Ǹjẹ́ ìwọ mọ ohun tí àwọn Yorùbá fi ń se ọbẹ̀ kó tó di pé ohun tá à ń pè ní iyọ̀ dé? Do you know what the Yorubas used to cook before the advent of salt? Ohun tí à ń lò láti fi se ọbẹ̀ kó tó di pé iyọ̀ dé ni à ń pè ní òbú. Òbú, òbú ni à ń pè ohun tá a fi ń se ọbẹ̀ kó tó di pé iyọ̀ dé. Níbo ni àwọn Yorùbá ti máa ń rí òbú? Ara àpáta ni wọ́n ti máa ń rí òbú. Ó máa ń funfun báyìí, wọ́n á wá gé kéékèèké. Ó ní àwọn bàbá wa, àwọn ìyá wa láyé ìgbà wọn yẹn náà máa ń lò láti fi se ọbẹ̀ kó tó di pé iyọ̀ dé. Láàrin ọdún 1580 sí 1600 ní ayé Aláàfin Ọbalókun Àgànná Irin ní iyọ̀ wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ń pe ọba yìí ní Ọbalókun nítorí pé àwọn kan gbà pé ó bá àwọn òyìnbó tí wọ́n ń ti òkè òkun wá ṣe ọ̀rẹ́ dáadáa. Nítorí náà ó ṣòwò púpọ̀ pẹ̀lú àwọn òyìnbó àtàwọn Portuguese àtàwọn Faransé, that is the Portuguese and the French. He had a lot of business relationship with them. Ní ayé Aláàfin yìí ni a bẹ̀rẹ̀ sí ní lo iyọ̀ ní ilẹ̀ Yorùbá. Nígbà tí iyọ̀ kọ́kọ́ dé, dùnmọ́mọ́ ni à ń pè dùnmọ́mọ́ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní pè ní iyọ̀. Ìgbà tí iyọ̀ wá gba orí tó di pé àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo iyọ̀ ju òbú lọ ni a wá mú òwe wá wípé òbú ò tó iyọ̀. Ni wípé òbú là ń lò tẹ́lẹ̀, òbú dùn láyé tiẹ̀ o, ṣùgbọ́n kò dùn tó iyọ̀ láyé òwe tí à ń pè ní òbú ò tó iyọ̀. Nítorí ìdí èyí, ọdún Ọbalókun Àgànná Irin nígbà tí Aláàfin yìí wà lórí oyè láàrin ọdún 1580 sí 1600 ní iyọ̀ ni ó dé ilẹ̀ Yorùbá. O ti kọ́ ohun tuntun lónìí.